Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò ìpinnu lórí ìkànnì Ìpinnu Ayọ̀mídé TV. A kí yín pé ẹ kú wákàtí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a rí gbà gẹ́gẹ́ bí alààyè ọkàn ní ọjọ́ òní tí ń ṣe ọjọ́ ìràpadà. Kí ló tá a mú wá fún wa lónìí lórí ìpinnu ìkànnì Ìpinnu Ayọ̀mídé TV yìí? Ẹ rí, à ń sọ̀rọ̀ lórí àwọn ènìyàn tí ọ̀rọ̀ Ọlọ́run kò yé, pàápàá jùlọ àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, bíi olùṣọ́ àgùntàn, wòlíì, evangelist àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn àlùfáà, àwọn ìmáàmù, àwọn tó jẹ́ tó máa ń sọ̀rọ̀ Ọlọ́run, tọ́lọ́run fi ọ̀rọ̀ Ọlọ́run rán. Àwọn ni a fẹ́ sọ̀rọ̀ nípa wọn. Ẹ jẹ́ kí n sọ nípa wa torí pé mi náà wà láàrin wọn. Kí ni ohun tí mo fẹ́ sọ ni pé ẹ jẹ́ kí a máa ní sùúrù nínú gbogbo. Ẹ jẹ́ ká máa ní sùúrù nínú gbogbo. Ohun àkọ́kọ́ ni pé tí Ọlọ́run bá ń rán ẹ níṣẹ́ tó jẹ́ pé o jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ìyẹn oníwàásù tàbí oníwàásí, tí o bá ń sọ̀rọ̀ Ọlọ́run, táwọn èèyàn bá ń bú ẹ tàbí tó bá ń sọ̀rọ̀ sí ọ, o ò nílò láti fún wọn lésì. Yálà kó gbọ́ àwọn nǹkan tó ń sọ fún ẹ gan, tàbí èèyàn sọ fún ẹ pé nǹkan báyìí náà sọ ń pa ẹ, o ò nílò láti fún wọn lésì. Tàbí kán bú ẹ, mi tiẹ̀ gbogbo ọdún wíwí kan lè ṣe sí ọ, má jẹ́ kó jọ ẹ lójú. Kí nìdí ni pé wọ́n ti ṣe bẹ́ẹ̀ sáwọn ìránṣẹ́ ìṣíwájú. Kò kíyèsí, èébú náà bú ẹ, orúkọ náà pè ẹ́, tó jẹ́ pé Ọlọ́run ò lè jà fún ọ. Mo ń bèrè ni, mo wò ó lọ, mo kíyèsí, kò sí nǹkan tó lè fẹ́ ṣe sí ọ, tàbí èébú tó lè fẹ́ bú ẹ, tàbí ọ̀rọ̀ tó lè fẹ́ sọ tó jẹ́ pé wọn ò tí ì sọ sí àwọn ìránṣẹ́ ìṣíwájú. Má fi ọ̀rọ̀ Ọlọ́run, àwọn ẹsẹ̀ Báìbù kan tí mo mọ̀, máa fi fún ẹ láti fi mọ ohun tí mo ń sọ. A ní láti máa gba ẹ̀gbin mọ́ra. A ní láti máa gba ìwọ̀sí mọ́ra. A ní láti máa fi sùúrù ṣe ohun gbogbo. Ẹ kíyèsí o, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ni ògo ti bọ́ sọnù lọ́wọ́ ẹ̀ nípasẹ̀ àìní sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ni ó ti sọ iṣẹ́ ìránṣẹ́ di òkú nípa àìnífaradà, nípa àìlè ní sùúrù. Ẹ gbọ́, nípa inú bíbí. Ẹ kíyèsí. Ọ̀pọ̀lọpọ̀ ni iṣẹ́ ìránṣẹ́ ti dojú bolẹ̀ nípasẹ̀ nǹkan wọ̀nyẹn. Èèyàn kan ṣàmì nínú gbogbo ọkàn tó ń gbọ́ mi. Yálà onígbàgbọ́ ni ọ́, yálà aláìgbàgbọ́ ni ọ́, mo kàn gbàdúrà pé lórúkọ Jésù, ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí. Èmi ò fẹ́ mọ̀ bóyá o jẹ́ Muslim tàbí o jẹ́ Kristẹni. Kristẹni ni ọmọlẹ́yìn Jésù, ìyẹn ni ọmọlẹ́yìn Kristi. Muslim ni ọmọlẹ́yìn Ànábì. Àwa nìyẹn, followers oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ìyówù kò lè jẹ́ ńbẹ̀, if kò jẹ́ ti ìbílẹ̀ gan tó ti lè jẹ́ ìránṣẹ́ Olódùmarè. Bóyá òun dífá ni, òun dẹ́rìndínlógún ni, èmi ò mọ ohun tó ń lò. Ìwọ tó bá ti ń ṣe nǹkan yẹn, ìránṣẹ́ Olódùmarè ni ọ́. Tó jẹ́ pé ojúlówó òtítọ́ lèmi sọ, mi sọ àwọn tó jẹ́ kó ń ṣe nínú àgàbàgebè o, ká lè jẹ ká lè mu mi sọ nípa èèyàn, ṣùgbọ́n tó lọ́wọ́ rán. Kò sí nǹkan tó lè sọ nípa ẹ̀, kò sí orúkọ tó lè pè ẹ́, kò sí èébú tó lè bú ẹ. Ohun tó nílò ni pé ẹ jẹ́ ká máa fi sùúrù sí ohun gbogbo, ká máa gbẹ̀gbin mọ́ra, kí iṣẹ́ wa yẹn kó má bàa dòkú mọ́ wa lọ́wọ́, kí ìpè wa yẹn kó má bàa, kí àgbélébùú tá a gbé, àgbélébùú ní gbogbo wa gbé, ẹ kíyèsí, kó má bàa ṣe mọ́ wa lọ́wọ́ ni. Kí ni ohun tí mo ṣe ń sọ léyìí? Wọ́n á máa bú tó bá ń sọ̀rọ̀ sọ̀rọ̀ ránṣẹ́ lọ́wọ́ mi. Ẹlòmíràn máa sọ pé, ah, ìwọ ló lè gbà yẹn náà, ìwọ ló lè gbẹgbẹ́ mọ́ra, káwọn yẹn máa sọ sí ẹ̀ ṣàkàṣàkà, káwọn kan máa tẹ̀ mọ́lẹ̀ ṣàkàṣàkà, káwọn kan máa bú ẹni àwọ̀, kán máa pẹ̀lú nǹkan tí bàbá àti ìyá ẹ̀ sọ, ò dẹ̀ ní sọ̀rọ̀. Ah, ìwọ ló lè gbẹgbẹ́ yẹn náà, ìwọ ló lè gbà yẹn mọ́ra, ah, èmi ò lè gbà o. Kíyèsí. Ṣé o ti gbà wípé wọ́n ṣe bẹ́ẹ̀ sáwọn tó ṣíwájú ni? Kó lè yí ọ dáadáa. Ìwé John chapter number 10 verse 20 ni mo máa lò bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí n tó dé 20 yẹn, màá kọ́kọ́ nàyàn yà àwọn kankan. Jésù ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ó wá ń sọ nípa ara ẹ̀, ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ sí i, tí kò tí ì ṣẹlẹ̀ o, tó ń bọ̀ wá ṣẹlẹ̀ sí i. Àwọn tó ń ti gbà mọ́ra, ìdí tó ń ṣe wá sáyé, bó ṣe wá fẹ̀mí tó ń lélẹ̀ ló ń sọ nípa ẹ̀, pé òun lágbára láti fi lélẹ̀.
Òun lágbára láti gbà padà, kó lè ṣe kí ni o, kó lè padà gba ògo lọ́dọ̀ Ọlọ́run ni. Ó ń sọ̀rọ̀ wọ̀nyí. Nígbà tó máa sọ̀rọ̀, tó máa dé verse 20, láàrin ní verse 19 yẹn, àwọn kí ni o, àwọn ìjọ ṣe kí ni, wọ́n yapa. Ẹ kíyèsí, wọ́n túká. Kí ni ọ̀rọ̀ yẹn wá sọ ní verse 20? Ó ní ọ̀pọ̀ nínú wọn sì wí pé ó lí ẹ̀mí èṣù. Ṣùgbọ́n ó lí ẹ̀mí èṣù, pé àwọn kan ní pé Jésù ní ẹ̀mí èṣù. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló sọ bẹ́ẹ̀, kì í ṣe ẹnìkan. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn yẹn, wọ́n ní Jésù kí ni o, ó ní ẹ̀mí èṣù. Wá gbọ́ mi o. Ó ní orí rẹ̀ sì bàjẹ́. Ṣe gbọ́? Orí rẹ̀ sì bàjẹ́, èé ṣe tí ẹ̀yin fi ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀? Ẹ̀rí àwọn mìíràn wípé, verse 21 nìyẹn o, wọ̀nyí kì í ṣe ọ̀rọ̀ ẹni tí ó lé ẹ̀mí èṣù. Ẹ̀mí èṣù lè la ojú afọ́jú bí? Ṣe gbọ́? Nínú wọn nìyẹn pé, ah, ẹni tẹ́ ń sọ yìí, ọ̀pọ̀ ló wọ́n sọ pé ó ní ẹ̀mí èṣù, ó sì kí ni, orí rẹ̀ sì bàjẹ́. Ẹ gbọ́ mi, kí ló dé tẹ́ ń gbọ́rọ̀ rẹ̀? Ṣé wọ tó bá sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, ṣé ò ní bọ́ sọ́lẹ̀ kọjá? Ṣé ìmáàmù ni ẹ́? Ṣáfà ni ẹ́? Ṣé olùṣọ́ àgùntàn ni ẹ́? Ṣé wòlíì ni ẹ́? Ṣáájìnrere ni ẹ́? Àbí ìwọ ló jẹ̀jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀ fún ẹ? Ṣé ò ní bẹ́ẹ̀ wulẹ̀ kọjá? Ò ní sọ pé sí ọ̀nà ń bá bẹ́ẹ̀? Ṣé ò ní sọ pé a ìpè wàá fi pè wọ́n ṣépè fún wọn, ìpè tó ní, ṣé ò ní sọ bẹ́ẹ̀ fún wọn? A nílò gbogbo yẹn. Ohun tá a kàn nílò ni pé ká kàn fi sùúrù sí, ká máa wò wọ́n. Ṣe bẹ́ẹ̀ nìkan ló rán iṣẹ́? Ṣe pé ìpè tó ní, ṣé fúnra ẹ ló pera ẹni? Tó yẹ pé lóòótọ́ ló pera ẹ fúnra ẹ nìkan ló dé sọ pé kí ni o lè máa sọ pé ó fẹ́ fún ọ lésì. Ṣùgbọ́n tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ló pè ọ́, ló rán ẹ níṣẹ́, ló fi ọ̀rọ̀ sí lẹ́nu pé máa sọ, má jẹ́ ǹtàn ẹ̀, ò nílò láti kí ni, ò nílò láti jà tàbí láti bínú. Kíyèsí o, orí àwọn kan ṣe kí ni, àwọn mìíràn wípé, àà, ṣé ẹni tó bá lẹ́mí èṣù, ṣó lè máa kí ni o, ṣó lè máa lajú afọ́jú, kó lè máa jí òkú dìde ṣá? Ẹ kíyèsí. Now, ìyẹn dúró bẹ́ẹ̀. Jésù náà sọ yẹn fún yẹn o. Ẹ̀rí Jésù fúnra ẹ̀ ló bá ń bẹ̀ yẹn o. Now, tí a bá tún wá wo ìwé Iṣẹ́ àwọn Apostle, Act of Apostle, chapter number 26, verse 24. Orí kí ni Paul Apostle ń sọ? Ó ń sọ nípa Kristi Jésù náà ni. Ó ń wàásù ìyìnrere Kristi. Ẹ gbọ́ mi, fún àgbà àti kí ni fáwọn èwe. Ẹ gbọ́, kí ni ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ tó di pé Festus, ọlọ́lá jùlọ, tó fi bẹ̀rẹ̀ sí ní bu? Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀. Ẹ kíyèsí, ó ń sọ nípa Kristi pé Jésù yóò ó jìyà. Ẹ gbọ́ mi, nípa kí ni o, nípa àjíǹde rẹ̀, ó kú, ó sì kí ni, ó sì kí ni, ó sì jíǹde. Ó wá jí kí ni, òun ní kí ni, ó wá ní òun ní ó kọ́ kí ni, ó kọ́ kéde ìmọ́lẹ̀ fún gbogbo ènìyàn, fún àti kí ni, àti fún àwọn kèfèrí, pé òun ló jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀, ló tọ̀ mọ́lẹ̀ sínú òkùnkùn tí kò yé wa. Nǹkan tí Paul Apostle sọ, ó ń kígbe, ó ń polongo ìrere Kristi. Kí ni Festus sọ ní verse 24, Act of Apostles chapter number 26 verse 24? Ó ní bí ó sì ti ń sọ ti ẹnu rẹ̀, yẹn pé bí Paul ṣe ń sọ ti ẹnu rẹ̀, kí ló wá ṣẹlẹ̀? Festus sì wí ní ohùn rárá pé, ó wí ní ohùn rárá pé, Paul, orí rẹ̀ bàjẹ́, ẹ̀kọ́ àkọ́jù pọ̀, ẹ̀kọ́ àkọ́jù bà ọ́ lórí jẹ́. Ẹ̀rí, kí ni Paul ti sọ tí Festus sọ pé orí ẹ̀ bàjẹ́, ẹ̀kọ́ àkọ́jù pọ̀, kí ni ó bà lórí jẹ́? Ẹ máa gbọ́ o. Kí ni Paul sọ? Verse 25. Paul wípé, ṣùgbọ́n Paul wípé, orí mi kò bàjẹ́, Festus ọlọ́lá jùlọ, ṣùgbọ́n ọ̀rọ̀ òtítọ́ àti ìwà àìrékọjá ni èmi ń sọ jáde. Ṣùgbọ́n ó jẹ́ kó mọ̀ pé nǹkan tí mi ń sọ yìí, ọ̀rọ̀ òtítọ́ ni mo sọ. Ọ̀rọ̀ òtítọ́ ni mo ń sọ pẹ̀lú àwọn ìwà tí kò dára táwọn tẹ́yìn ń wù ní kò ní èmi ń sọ jáde, kẹ́ ẹ filẹ̀ ìròyìn tí mo ń sọ. Ṣé Paul Apostle bọ́ sọ́lẹ̀ tí ó jà ń gbà yẹn? Ẹbí kò jà, kò jà ń gbà yẹn, kò dẹ̀ bọ́ sọ, kò dẹ̀ bá wọn ṣe nǹkan kan. Ó tún fún lésì ni pé, àà, kì í ṣe bẹ́ẹ̀, orí mi ò bàjẹ́, òótọ́ ni mò ń sọ, àwọn ìwà tẹ́ ẹ gbé dání tí kò dáa ni mò ń sọ. Ká ní wọ ní nǹkan, ṣé ò ní jà? Ṣé ò ní bínú? Àní ká ní wọ ní nǹkan, ṣé ò ní sọ pé, àà, ṣé èmi ló ń bá wí? Màá fi pè mí ṣépè fún, màá fi pè mí gé àgàgà yín olùṣọ́ àgùntàn, màá fi pè mí gégùn fún, màá mọ̀ pé mo, màá jẹ́ kó mọ̀ pé mo ní ìpè. À nílò rẹ̀. Ohun tá nílò ni pé ẹ jẹ́ ká gbà mọ́ra. Ohun tí mo ń sọ ni pé wọ́n ti sọ rẹ̀ síwájú fún àwọn kan, àwọn èrò síwájú, wọ́n gbà mọ́ra. Òun náà fi jẹ́ kí ni o, náà fi jèrè, náà fi ní ògo, náà fi gba ògo, náà fi gbàgbé, náà fi gbadé ògo. Ìwọ náà gbadé, wàá gbadé ògo. Jésù.